Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo kàn ní few things láti give out lónìí. Number one, mo wà lórí platform Mama Disturbing. Wọ́n lo platform ọmọ ẹ̀ láàárọ̀ yìí láti ṣe press release. Now, màmá yẹn sọ pé obìnrin tó wà nínú oyún yẹn, wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní one year, 1.5 years ago. Ìyẹn ni pé ọdún kan àti ìlàjì years ago ni wọ́n fẹ́ ní boy yẹn fẹ́. Now, ó ní kò sí nǹkan, ó ní kò wọn ò mọ ọmọ òun tóun, ó ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. Màmá yẹn ló confirm ẹ̀ pé kò ní àìsàn, kò sí nǹkan. Ó ní wọ́n ti warn òun several times lórí Disturbing pé kó jáwọ́ lórí Mohbad. Mo wà lórí platform ìyá yẹn tó ń sunkún, tó ń sọ lórí péèjì ọmọ ẹ̀ náà ti ṣe press release lénìí láàárọ̀ yìí. Ó ní wọ́n ti kìlọ̀ fóun several times pé kí ọmọ òun jáwọ́ lórí justice for Mohbad, kó yé kígbe mọ́. Ó ní ṣe màmá yẹn ní ṣe rí bó ṣe ń wò sùn, bó ṣe ń wò sùn, ó lórí nítorí. Now, kí ni mo fẹ́ sọ fún wa ni pé àwọn èèyàn ti sacrifice a lot. Mr. Yomi, wọ́n lépa ẹ̀mí ẹ̀, ẹni ẹlẹ́ni sá lọ sí London and the man came back nítorí pé wọ́n mọ ohun tí wọ́n gbà. Same thing with Bralati. Àìmọye oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ, nǹkan tí wọn ò ṣe wọ́n fi lọ̀ wọ́n. People sacrifice a lot. Àrí àwọn mi Àǹjọ́lá Olúwa, wọ́n kúrò ní ìgboro Ìbàdàn kẹ́ ẹ drive lọ sí Èkó láì ṣe pé ẹ̀ ń ṣe ìkómọ, láì ṣe pé ẹ̀ ń ṣe wedding. Wọ́n ń lọ sí kóòtù, wọ́n ń jọ́ọ̀tì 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 ní tí ó kàn wọ́n. Everybody, kí ni ká ti sọ nípa onílé? Onílé tó jẹ́ wípé kò mọwọ́ kò mẹsẹ̀.
Daddy, mo máa ń wọ mọ́tò ni o, mi ì ní mọ́tò o.
Àmì àti ìsọ̀rọ̀ mọ́tò náà mo sọ Sacrifice, it's not that sacrifice.
Mi ì ní mọ́tò, máa ń wọ mọ́tò.
Kí ni ká ti sọ nípa onílé? The man supposed to be níbi tó ti máa ṣe máa wọkọ̀. Ìgbà míì wọn á lọ Ìlọrin, accident tó wà lára ẹ̀. Tí Mohbad, ọ̀tún òsì, ẹ̀ ń fògùn, ẹ̀ ń fi ẹlòmíà shake báyìí. Ẹ rántí ẹni tó wá sórí platform wa recently, ó nígbà tóun ti shake ọwọ́ èèyàn ní inquest ńbẹ̀ yẹn, tó ti shake ọwọ́ èèyàn lòun ti ní problem, tó sọ pé òun fẹ́ ṣe justice mọ́.
Perkins.
Kí ni mo fẹ́ fàyọ tí mo fi ń mú gbogbo àwọn kinní wá fún, mo fi ń remind wa, ò ní wípé ṣé ẹ rí i, wọn ò fẹ́ justice rárá, wọn ò fẹ́. The word kan tiẹ̀ sọ̀rọ̀ wípé ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́ yẹn, mi ìfẹ́ máa gbọ́ ọ̀rọ̀ burúkú ni. Ó go a lot of ways ó pé ẹ mọ́ sọ mọ́, ẹ mẹ́nu dákẹ́, kò dáa. Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá lọ sí ọ̀dọ̀ barbing salon, ẹ̀yin lẹ gbé ara yín lọ bá barbing salon kó bá yín fa irun orí yín, bábà sì bá yín fa. Ṣé ẹ wá rí báyìí wípé gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, àti wá dé. Mohbad dẹ̀ tún wá sọ, kì í tún ṣe ẹ̀yin nìkan lẹ invite wa. Mohbad gan ló sọ fún ẹ pé ẹ̀yin bàbá nìkan, igi kan ò kì í jẹ́ àwádé. Mohbad sọ wípé ẹ ti ń ṣe é tipẹ́, pé ò mọ nǹkan kan, gbogbo àwọn ènìyàn máa dìde. Ṣé àdìde báyìí? Ṣé ọ̀rọ̀ wọ̀ á ti di àfibiṣó lórí báyìí? Ẹ tún jà, ẹ tún support 3 second video, ẹ support ẹ tì. Ẹ̀ṣẹ̀ wo ni Mr. Yomi ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni olórí ẹbí ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni onílé ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni gbogbo àwa tá a wà lórí platform tá a ṣẹ̀, tá a fi ń jà fún justice wípé kíwé eléyìí má ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa mọ́, sí àwọn youth wa mọ́? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Ṣé ohun tó burú ni kí màmá Àǹjọ́lá Olúwa kúrò nínú ilé wọn ní comfort zone, ẹ wá ń wọ mọ́tò? Ah, safety ńkọ́?
Ẹ wá lọ sékòó, ẹ lọ ń jọ, ẹ fi pé wọ́n rí wọn ni, wọ́n rí wọn. So therefore, bàbá Mohbad, ẹ ń láti rò dáadáa. Mo ń listen láàárọ̀ yìí again, mo listen sí nǹkan tí QH Radio sọ wípé ó yẹ kí bàbá jáde, ó bóyá wọ́n ń take time wọn láti apologize sí gbogbo àwọn èèyàn all over the world, nǹkan tí wọ́n ṣe tí ò dáa. I know won't do it. Wọ́n lẹ́kìtì lágídí, ẹ̀yìn Èkìtì tẹ́ wà lórí platform and all over the world, with due respect, mo sorry gan o, èmi ò rí bí eléyìí kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bára lé yín sọ̀rọ̀. Bàbá Mohbad, he need to apologize and go stick to the apology yẹn, wípé sincerely kó apologize, kó dáa. Olórí ẹbí tẹ́ fi lè ṣe lè fún olórí ẹbí, ẹ tẹ̀ wọ́n ṣàkàṣàkà, ẹ fi lè ṣe lè fún ẹ wò ó. Bí kì í bá ṣe Mr. Yomi, tí bí ì bá tún ṣe àwọn kẹlòmíì jáde kó pe rẹ̀ ní radical lawyer jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní í gbà fún un. Ṣùgbọ́n wàhálà Òjó sọ pé òun kò sọ pé òun ò ní lé wò àgbàrá àbímọ náà ṣe ń sọ ẹ ó lè ẹ̀yàn gangan ni ò ní gbà fún. One statistic with this NGO, we are no going back. This NGO, Break the Silence, no going back, nítorí wípé kì í ṣe fún Mohbad nìkan, àwọn youth wa ń kú, ìlọsíwájú ò sí fún Nàìjíríà. Ẹ kàn rí bẹ́yẹn ni, kò sí ìlọsíwájú fún wọn. So therefore, no going back. We need to stick to this NGO, Break the Silence. This 3-second video, àjọ màmá bó ṣe ọdún 30 ló bá tó gbà wá, bó bá ṣe ọdún 40 ló bá tó gbà wá, a máa máa continue ni. Kọ́lọ́run fún Mr. Yomi and every one of us, kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn, including Balati, kọ́lọ́run fún wa lẹ́mìí gígùn láti jà fún ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, láti jà fún gbogbo youths. Báwo ẹ mọ̀ pé àwọn kan fi Yankee sílẹ̀ tán wá sí Nàìjíríà, tán wá sí inquest ṣá, nígbà tó gbóná rírírírí ní inquest? Ẹ rí i pé kò ní meaning mọ́. Ṣe rí i pé kò ní meaning? Màmá yẹn ní kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. She said it this morning. Ó ní kí ni ìyàwó tẹ lọ interview, ó ní kí ló mọ̀? Ó ní kò mọ̀ nǹkan kan. Ó ní 1.5 years tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ yẹn lélẹ́yìí, tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tó lóyún yẹn, èyí tó ti bímọ kò sí papọ̀ pẹ̀lú wọn mọ́. So fún màmá yẹn láti máa sọ, ó ní attack ni. She said it. Ṣé màmá yẹn ń parọ́ ni? She said it. Mo I heard her saying it this morning. Ó ti ṣi sọ, ó sọ láàárọ̀ yìí. Màmá yẹn ló sọ tó ń sunkún. Ó ní kò sí tó sọ. Ó ní wọ́n ti pè mí several times, wọ́n ti pè mí láìmọye ìgbà pé kí ọmọ mi jáwọ́ ní ọ̀rọ̀ Mohbad. Ó ní ṣebi tó máa gbàyọ rè ṣótọ́ ó sọ.
All right.
King. Ẹ jọ̀ọ́, ṣé mo lè interject?
So thank you very much.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan.
Ṣé mo lè interject, King?
Ẹ jọ̀ọ́. Ẹ expand, ẹ jọ̀ọ́, nísòro, ẹ jọ̀ọ́. King.
Yes.
Either it's, yes, my opinion, either it's an attack or not, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni, nítorí ṣe rántí man tó kú lọ́jọ́ 60th birthday ìyàwó ẹ̀, kò pariwo Mohbad rí o, kò sọ̀rọ̀ lórí Mohbad rí o. Ayé ayé òun ní ọ̀rẹ́ níyì, ayé ní èèyàn níyì, torí téèyàn bá ti kú, kò sí nǹkan tó fẹ́ fòkú ẹ̀ ṣe. So let them continue. Thank you.
Expander.
Interjection tèmi kàn fẹ́ ṣe ń bẹ náà ni pé, ṣe rí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, èmi máa kàn á padà conclude ẹ̀ sí nǹkan tí Kid Boss sọ ń sìn pé ìgbà tọ́lọ́run bá ló ní kálukú máa ṣíwọ́, ibi tó ní kálukú bá máa ṣíwọ́ sí ló máa ṣíwọ́ sí. Ìyàwó tán ṣe fẹ́ yẹn, 1.5 years, kò kéré láti mọ ọkọ ẹ̀. Secondly, mi wá láti debunk nǹkan tí màmá sọ, but secondly, lady yẹn sọ pé ní February kìíní yẹn ṣiṣẹ́, pé ká lóun wà ń bẹ̀ ni òun á dì mú, pé orí tó là mọ́kúta lórí lè cause major issue fún. So but that artist as it is, whichever way, ikú tó ní kálukú bá máa kú ló máa kú. Either èèyàn ṣe justice o ò ṣe, time ní kálukú ló máa lọ bọ́. Kí ni nǹkan tó matter jù ni pé what will people say about you after your you know you departed?
Yes, demise.
After you departed, what people says about you is what matter most. Ṣé èèyàn rí náà pè ẹ́? And ṣé ní one thing tí mo tún fẹ́ send note fún gbogbo wa ni pé mostly àwọn tó wà abroad, I was privileged to a case lánàá. Ẹ má bínú, King o, ma just one minute, ma stop fún yín sìn. Most àwọn táwa labroad, ẹni yẹn ibi ló bí àwọn ọmọ ẹ̀ sí, ó ti mú wọn lọlé lẹ́ẹ̀mejì, wọ́n dẹ̀ padà wá bí, ó dẹ̀ ti lóhùn ò mú wọn lọlé mọ́. Àwọn ọmọ ti dàgbà, wọ́n ti ń dágbé on their own, wọ́n ti jẹ́ university, wọ́n ti ń ṣiṣẹ́.
You know what? In the last 3 weeks, àwọn ọmọ yẹn wà Nàìjíríà, ìyá wọn ò mọ̀, bàbá wọn ò mọ̀, wọ́n bọ̀rẹ̀ lọ ni. Ìyá wọn dẹ̀ máa wò pé kí ló kàn mí pẹ̀lú Nàìjíríà, ibi ni mò ń gbé, ibi ni àwọn ọmọ mi wà, ohun tó bá wù wọ́n kàn fira wọn ṣe. Àwọn ọmọ yẹn dẹ̀ ti lọ without their parent consent. So tẹ́nìtì bá ṣẹlẹ̀, wọ́n máa wò pé òun ò lọ́mọ ń bẹ̀, òun ò ní kíní kan bẹ̀. So gbogbo ń ta bá ṣe, we do it for ourselves, we do it for our kids, we do it for our tomorrow, for our future. King, continue, sir. Thank you.
Nígbà tá a lọ ṣe peace protest ní Nigerian Embassy, Lagata, the man keep on, mo kàn ń wò báyìí lọ́jọ́ yẹn, the first time tí ma meet Lagata face to face, tẹ́ bá rí, ó kàn sá káàkiri, ó ń gbélé, ó sá káàkiri, ah, like a headed chicken, chicken tó ti gé lórí. Mo kàn ń wò ní lọ́jọ́ yẹn nínú protest ní bí Nigerian Embassy bẹ́ẹ̀ yẹn. Àwọn ṣe sáré lọ, wọ́n tún ní a ní di ó fẹ́ lọ ṣe photocopy. Mo sọ nípa sacrifice ni o. Same thing with Mr. Yomi. This guy, ó sá lọ ibi tó ti máa lè ṣe photocopy, ó pẹ́, ambassador bá jáde, wọ́n ní kí n wá address. I'm not the one that will address, because nǹkan tó máa fi address gan, ó ti lọ ṣe photocopy ẹ̀. Mo ní I'm the second in command. Mo ní the general, the man in command is coming. The ambassador wo bẹ́ẹ̀, ó ṣe, yeah, okay. Ó ṣàfihàn, wọ́n ní ó ní limited time. Ó ní ó limited, yeah, the man is coming. Mo tún sọ, mo ní kó láti dúró, kó jọ kó dúró títí tí Lagata tó fi lọ wá nǹkan tó máa fi ṣe, kí ni wọ́n ti ń pè, tó máa tó ṣe photocopy ẹ̀, tó wá mú dé, tó fún ẹ, kí lorúkọ ẹ̀, tó fún ambassador.
All right. Ibẹ̀ Mr. Queen, King.
Kí ni mo fẹ́ fàyọ? I'm talking about the sacrifice. Ẹ jẹ́ ká gbárùkù tí break the silence. This second 3-second video, ó shake wọn, ó dẹ̀ ń dẹ́rù bà wọ́n. And thank God for the person tí Ọlọ́run fi fún wa, which is Mr. Yomi. The man is very vibrant, very strong, God fearing person ni wọ́n. He will never let us down. I trust him. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbárùkù tì wọ́n. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò ní já wa kulẹ̀ nítorí Nàìjíríà. Ẹ ṣé.
Yes, King. Please, I want to add to that. No, now that evidence, toxicology or autopsy over at stake, we can't get anything. Like King said, please, all we need now is every bóyá CCTV or the 3 seconds or any other things that bá lè get through Uncle Yomi. And again, please, I said this thing earlier. I don't know if it is possible. Nigerians in diaspora, if we can write bóyá letter, be petition, àbí there is a way you can just be bombarding Nigeria government from there. Let them know something is wrong in Nigeria. Let them know one of us is something is not right.
Sórí big boss, sórí Nàìjíríà yẹn, kó o fi container kọ lẹ́tà gan, tán bá ní dá sí ẹ, wọn ò ní dá sí ẹ.
Wọn ò ní dá sí. Ah,
Kó o fi container, kó o fi ṣáàtà lẹ́tà, tán bá ní dá sí ẹ, wọn ò ní dá sí ẹ. Ṣé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ah.
Okay. Yes, someone said there is a way we can intelligently pursue the CCTV. Yes, there are ways around it. Let's look at, ẹ jẹ́ àfi gbogbo tí wọ́n yẹn sílẹ̀ because wọ́n ti bá ayé bọ̀bọ̀ yẹn jẹ́ o.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ya wèrè gan, mi ìrírú wọn rí. Wọ́n ya wèrè débi pé kó o fi container.
Break the silence.
Ẹ wá dúró lẹ́tà tí Mr. Yomi kọ lọ sí embassy, House of Assembly, àbí kí lẹ máa ń pe kíní ní Nàìjíríà yẹn.
Ah ah. Ẹ o náà ní House of Bẹ́ẹ̀ ni, House.
House of Assembly. Tí wọ́n lọ, tí bọ̀dà Yomi fi bábẹ̀ lọ London jọ yẹn.
Ẹ yes, òun náà ní House of
Tá a ti gbé sí.
Rárá sá.
Èsì.
Ṣé a ti gbọ́, Uncle Yomi?
Èsì wo lẹ fẹ́ gbọ́? Anyway, let me just give this breakdown.
Ẹ ti gbọ́ nǹkan tí Yomi sọ. Kẹ́ ẹ fi container kọ lẹ́tà, tọ́ba ní dá yín lóhùn, ò ní dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni. Okay.
Èsì the language tí Nigerian government ń gbọ́ is peaceful protest, and that is the language of the oppressed. But ibẹ̀ yẹn, last resort nìyẹn. I'm going to break it down. Mo dẹ̀ fẹ́ kó yé wa clearly now. Àti police investigation àti coroner inquest, we should all accept it as the first script tó gbọ́dọ̀ play out. Wọ́n ti script yẹn ti end, wọ́n ti charge the nurse, wọ́n ti charge the Spending. Coroner inquest bó ṣe ń lọ sí with the millions and everything wey tẹ́ ṣe, ó ti ní ohun tó máa mú jáde. Àfitẹ́bá pẹ́ ẹ̀ ń retí Only a layman will not know the end result of the report. That is because as at that time, ó tọ́tà láti béèrè lọ́wọ́ ara wa ni pé when the case happened, the police will ask clearly, who is the complainant? Tẹ́ bá pe IPO kó jókòó, tó bá ń kọ report, nítorí àwọn èèyàn mọ̀ pé bóyá máa ń lọ nìyẹn, tó bá kọ report wọn, tó fẹ́ ṣe gbogbo investigation activities, who is the complainant? Mo pariwo títí ngbà yẹn, ẹ fura pé there is no complainant from Aloba's family. Tó bá ní complainant wà, ohun tẹ́mi máa béèrè ni pé who? Ṣé bàbá Mohbad ni? Ṣé ìyá Mohbad ni? Ṣé Wùnmí ni? Ṣàdúrà ni? I'm on call, I'm on the phone. Ṣé Wùnmí ni? Now, the only person ta lè sọ pé bóyá ó jẹ́ complainant, tó possible kò jẹ́ kó jẹ́ complainant, is still Baba Mohbad. But if Baba Mohbad happens to be the complainant, ẹ bèrè lọ́wọ́ ara yín, if they ask him kí ló ṣẹlẹ̀ nílé yẹn, what happened, kí lẹ fẹ́ sọ fún wa? He will tell us, "I went to my son's house, mo rí ẹ̀jẹ̀, mo rí gbá, mo dẹ̀ bọ́mọ mi tó ti embalm ẹ̀, mo dẹ̀ gbọ́, mo dẹ̀ bèrè lọ́wọ́," because there is no way you will not ask what happened to him tó fi di òkú. Nọ́ọ̀sì wa ogun lábẹ́rẹ́, ta ni nọ́ọ̀sì? Nọ́ọ̀sì náà dà? Mi ò rí nọ́ọ̀sì. Wọ́n agbé lọ hospital aláwọ̀kọ́, agbé lọ kejì. If that was written by the baba, he has explained, because Wunmi, Àdúrà, Darosha, wọn ò sọ fọlọ́pàá tó fi sí Mohbad, including baba, there was no complaint. So now that they've exhumed the body and the baba turns out to be the complainant, wọ́n wá padà wá arrest the nurse, because that is the story he painted to us as well. Apart from Alelopa Mohbad, gbogbo àwọn tó sọ lẹ́gbẹ̀gbẹ̀ àwọn yẹn, I don't think he wrote that in the statement. I don't think he even told the police that truth about that one. Àwa ló ń sọ fún lórí social media. What he must have told the police is that àwọn débẹ̀, àwọn rí, which that is his own. Is there another family member tó complain pé nǹkan báyìí ló ṣe Mohbad o, tó jẹ́ tó gba ẹ̀mí ẹ̀? Now, wọ́n wá arrest nọ́ọ̀sì yẹn. Bàbá sọ pé láti ìgbà yẹn until bóyá bí 6 weeks ago or 7 weeks làwọn ṣe fojú rí nurse. The question we should be asking ourselves is, how can you lead justice fight, àwọn àna arrest nurse ẹ̀ síbẹ̀? Ẹgbẹ́ kan nìyẹn. So whatever the case may be, it is evident kẹtọ́ lè bójú ìjọba jẹ́, ẹ̀ máa try o. Kẹtọ́ lè bójú Lagos State Police Command jẹ́, ẹ̀ máa láti ní agídí àti real determination. And if the public is now the complainant nínú case Mohbad, as we say, as we are now, we should know certainly now, except we don't want to accept, that we are going to be complaining against the family. And the reason is because Mohbad ti ṣe dáadáa fún wa wípé kó tó di pé wọ́n yọwọ́ gbogbo wa pé a ní dá sí case yẹn mọ́, kó tó lé wa dànù, òun ti mọ ibi tó ń lọ, ó ti tì wọ́n lọ́gbọ̀gbọ̀n pé ó yá, ìwọ Àdúrà, ìwọ Dàmọ́lá, ẹ combine papọ̀, ẹ send the message báyìí, kẹ́rẹ̀ fi evidence tẹ̀lé. Ok, Yomi Fabiyi, olórí ẹbí gbogbo ọkìnrin, ó yá, ẹ ti wèrè bọ́lẹ̀, ẹ pursue ẹ, àwọ̀ wọn, àwọ̀ wọn, everything. Dàmọ́lá yẹn dèrò kóòtù, gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ. At the end of the day, we are left with Wunmi coming out. Ibẹ̀ ni Wunmi ti jáde sọ pé even tá à ń sọ yìí, gòbè tó wà nílẹ̀ yìí, òun ò bá Mohbad jà nílé ayé òun. Èyí fídíò tí wọ́n sọ yìí, Zomo lòun bá jà, òun ò bá Mohbad jà. Zomo bọ́ta, Zomo sọ pé èmi kọ́ ló bá jà, èmi kọ́ ló bá jà, ọkọ ẹ̀ ló bá jà. Don't forget that none of these things tá à ń sọ yìí, àti 3 seconds video àti Zomo bá kíní kọjá, kò sí ní ọwọ́ ọlọ́pàá nínú investigation tó ọlọ́pàá ṣe lọ tó fi gbé lọ court, kò dẹ̀ sí ní coroner court. Ìwọ̀nba nǹkan tí ẹbí yẹn kólẹ̀ fún ọlọ́pàá ni ọlọ́pàá gbé lọ court against ara wọn. Ẹ̀dẹ̀ ní kò sí ẹbí wọn kankan nínú àwọn tí wọ́n charge sí court. Àwọn tí wọ́n wish pé tọ́lọ́ ìjọba wò báyìí pé èmi ò mọ báyìí ṣe wọnú ẹ̀ o, but you call the nurse and you nurse, you came. So for you to have accept this, ẹ̀yin nìkan la máa bù so, because ẹ̀yin nìkan ní evidence ló kọjú sí. Every member of the family tó wà mẹ́yẹn, they are not ready to say they did anything until God pushed this new lead out. So tẹ́ bá fẹ́ kí ẹ fẹ́ rí justice fún Mohbad, and I'm going to say it again and it must be printed. We will allow process yìí tí ọlọ́pàá ṣe, that is the Lagos State Police Command Panti, tí wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ nurse àti Spending, kán yanjú pátákópa abẹ yẹn, pátákópa kejì ti coroner inquest kán yanjú. Ọ̀ bá gbé gbogbo kan tó fẹ́ gbé lọ. It is a script tó ti wà nílẹ̀ láti 2023. The government cannot tell the public, because wọ́n á béèrè lọ́wọ́ yín pé tẹ́ bá fẹ́ justice fún Mohbad, ẹ̀yin public, number one, who is the complainant? Ta ló fẹ́ dúró fún public? Now, àti lórí ọ̀fẹ́, there is Break the Silence Foundation, we have other justice fighter forum. Pẹ̀lú evidence táwa nìyẹn sì, we will now pursue it and then láti sánjú wípé ẹbí ẹ bọ́ sí ẹ̀gbẹ́, because there is no way we will pursue that 3 seconds video àti ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn pé bàbá ọkọ òun ní evidence tó ń bá ìyá ọkọ òun sọ̀rọ̀ pé ìgbà tó ń sọ wípé, ah, ó dàbí pé ẹ mọ̀pá ló sóúnjẹ tí Mohbad jẹ last, torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, òun mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, ẹ máa bọ̀ wá bá mi ká mo bá ṣe máa yí lórí Wùmí. Ó lóun ní record yẹn. Unfortunately, bàbá ò tiẹ̀ charge ẹ̀ sí court. Wùmí sọ pé òun ni. Ẹ wo lọ wo interview ẹ pẹ̀lú Shude. Ẹ ti understand? So for that reason, n tó bá ti mú wa ta fẹ́ máa ti evidence ti wa bọnú case tí ọlọ́pàá ti ṣe láti 2023 investigation tó ṣe àbí coroner inquest tó ti ṣètò ẹ̀, tá a bá fẹ́ ní karùn-ún tiwa mọ́, wọ́n máa yọ wá jáde ní pé alẹ́ lè dúró ń bì sẹ́, ẹ má bà ẹ wo bí ẹ jẹ́ àparí táwa fẹ́ parí, because àti bá yín mú Spending àti kínní kò yẹ omi pé bóyá àti Spending àti nurse, tí new evidence bá jáde, ọlọ́pàá ò ní lọ padà gbé wọn pé ok, ẹ ti yanjú eléyìí, another evidence tiẹ̀ wá jáde pé ẹ tiẹ̀ commit ju nǹkan tá a rò tẹ́lẹ̀ lọ. Àwọn yàrá pa ṣe kí ni wọ́n á padà forí ko. And that is where we need to face as a public, because tó bá dé ojú ọ̀gbajà, the government will tell you àti yanjú yìí tí ó wà nílẹ̀ láti 2023. This new one, it is not as a result of the public wọ́n wá ohun tí ó sọ. Ẹ̀yin fúnra yín lẹ lọ mú ẹ̀rí yẹn bá wọn fúnra ara àwọn Wùnmí ló bẹ̀rẹ̀ sí ṣe media tour tó sọ àwọn àṣírí kan tó wà nílẹ̀. And if the public, through concrete and solid lawyers and public NGOs tó bá pursue eléyìí, there is no way we as public, we as police, we as DPP káwọn náà fẹ́ tẹ̀lé yín again. That is the only way we can get justice. So ẹ jẹ́ kí gbogbo eléyìí kó ba lọ. Tábà tí eléyìí bọ́nu case tó ti yanjú, tó ti pín ẹran ẹ̀, wọ́n máa dà wá láàmú. So gbogbo new evidence tí wọ́n sì, we will start firmly and then we put it before the government. Demand wa dey simple. Tó bá jẹ́ a fẹ́ protest ni, àwọn ò bá wọn sọ̀rọ̀ lórí ya. The demand is, number one, give us the extension of the video, give us Wumi's audio. Òun fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ. Tí ó bá wù bàbá kó má sùn Wùmí, we need that audio to pursue a case to establish that he knew what he was doing from beginning. Ó ti sọ síta. And for whatever it is, we are free to say, "Baba, you cannot continue to deceive us. You deceived us. You were leading a justice fight. You got all the necessary support, and they picked even the prime suspect." Ẹ fojú kan sójú until after 2 years. Irú justice wo lẹ wá ẹ dẹ̀ lọ sẹ́fì ẹ̀ káàkiri, kò yí pẹ́ wá incapacitated. So that is what we should be thinking now, that justice will come, oh, but we have to use our brain and let this one go flow. Then Onile, I want to ask you. Onile, are you there?
Yes, I'm here, sir.
You said something about being petitioned. I don't know, were you invited? Ní ṣe receive invitation ni àbí nǹkan tó ṣẹlẹ̀ ní inquest ẹnìkan?
No, I didn't receive any invitation from any police station, neither from any police officer. But nǹkan tó ṣẹlẹ̀ ní inquest ní àná yẹn, òun náà ni pé bàbá sọ wípé onílé ti wà ń bí, onílé ti wà ń bí. Mo dẹ̀ fúnra sí statement yẹn. So I had to leave. Then when I left, it was confirmed that three police officers came tí wọ́n dẹ̀ mọ̀ èèyàn lára wa mọ ìkan rí lára wọn tí ó ti kọ́kọ́ lọ ṣẹnu fóró pé àwọn méjì làwọn wá arrest.
which is Onílé and Arifa. So kó tó di pé ẹni yẹn mọ̀ wípé à pé ó dàbí pé àwọn tó ń wá arrest lẹ́ni ìṣiṣẹ́ fún, kó tó di pé ó dákẹ́ tí ò sọ kankan mọ́.
Láti Alágbọ̀n àbí?
Láti Alágbọ̀n, yes.
Very funny. Okay, gbogbo kìíní yẹn ó máa níyànjú because we would have to now seriously, because n tó fa gbogbo ìrẹ̀wẹ̀sì ìfàsẹ́yìn, as an NGO, normally on a good day, there is no way we will see this kind of a case tàmá máa náà fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú family. Gbogbo ìdọ̀tí àti ìfàsẹ́yìn yẹn is because people were pushing us to work with the family when we are meant to be unbiased and neutral, because homicide ni, ẹni inú ilé dẹ̀ ló kú sí. So we cannot categorically say a fẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú èèyàn kan tá mọ̀ pé ó láìkọ́ yẹ pé òun gangan ló wà behind it. And then if you now look at the old stuff we are hearing, ẹ rí i pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí, Wùmí yẹn ti sọ pé ó ti fi style jẹ́ kẹ́ mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí o, tó bá jẹ́ pé poison ló máa padà jáde pé pa Mohbad, òun ní recording tí bàbá yẹn ti sọ pé, ah, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, òun mọ̀ pé àdúrà ló ṣe báyìí, ẹ tètè wá wá bọ́ òun lé káwọn ọmọ bá ṣe máa dì í sórí ọmọ gẹ̀ yẹn. So that means she confirmed it on a national TV. Then bàbá náà sọ pé àwọn mọ̀ pé àlè ló pa Mohbad. I want to believe that àlè tó pa Mohbad yẹn, since he is seeking justice, he should have been willing and ready to admit that to a statement to the police. Tábà tẹ̀lé sọ síta gbangba, so that police can investigate the person. But if you know who kpai Mohbad, tẹ̀lé lẹ́yìn wá fún justice, tẹ́ ẹ̀ sọ fọlọ́pàá.
Ìdá sọ̀rọ̀ ló máa lọ investigate.
Ẹ àní yìí táwọn sọ yẹn sẹ́, táwọn sọ yẹn tó pa àwọn ti mẹni tó pa Mohbad yẹn, and is the one leading the justice for Mohbad as at that time with public fund. Why on earth will you not take the right move to intimate the police? Because báwo lọ́yẹ̀ fẹ́ mọ onítàn? Báwo lẹ ṣe máa conceal ẹni tó pa Mohbad tẹ́ ẹ̀ ní sọ fọlọ́pàá? Ṣe fẹ́ lọ pọ̀ onítàn lẹ́yìn fúnra yín ni? So whatever the case may be, like I'm saying, it is important for us to know that ohun tó fa gbogbo slow down yìí was because we were being pushed to work with those that will actually jeopardize and that have been jeopardizing the investigation. Òun ni gbogbo nǹkan tí ó wà rí, because on a good day, ẹ gbé fún power of attorney, legal team, legal ọtí láwọn tó stage sílẹ̀, ẹ gbé fún Fámúyìwá. Where is the Fámúyìwá now? Kò gbé Nàìjíríà, kò wá Nàìjíríà rí, kò tiẹ̀ ká lára kó wá. He has access to authority, he has access to fund, public fund, and at the end of the day, they are messing up the whole investigation. Ẹni tó parọ́ fún wa pé kà mú information lẹ̀, ẹlòmíì lọ. So majority of the obstruction tari, mo ti sọ clearly and I will say it again, was from the circle of Baba Mohbad. It's only a shame that àwọn kan wà tájọ́ ń share social media papọ̀. And they are playing a role thinking that nothing can happen to them. And that is why it is important, number one, not only to ignore such set of people, to find a way to actually delete them completely, because it's not adding up.